Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bíkú ṣe lágbára tó, kò sólóògùn tó lè rí tí ikú ṣe o. Bíkú ṣe lágbára tó, bíkú ṣe lágbára tó, kò sólóògùn tó lè rí tí ikú ṣe. Bọ́lá kú ṣe tó, Ọlọ́run wọn bá kì í bẹ́sẹ̀ wò. Bọ́lá kú ṣe tó, Ọlọ́run wọn bá kì í bẹ́sẹ̀ wò. Bí kú ṣe lágbára tó, gidi ọ̀rọ̀ ni. Bí kú ṣe lágbára tó, kò sólóògùn tó lè rí tí kú ṣe. Tó bá ṣe pé ikú pẹ́ ní Ọlọ́run lọ́jọ́ kan, tọ́lọ́run bá bínú, tó bá rí bínú ẹ̀ o, tọ́lọ́run bá fún ní ikú èrì pé kí ló dé tó fi pa o, ikú ibà ti ṣèrú ẹ̀ mọ́ ẹni èṣù ní ikú ibà máa pa.
الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين يا الله. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tí ó fi ìṣọ́ rẹ̀ ṣe ní kọ̀ọ̀kan wa náà di àyájọ́ ìní. Kọ́lọ̀ dákun, gbogbo tí ń da nǹkan rú, kọ́lọ̀ dákun má jẹ́ kó da ọjọ́ ìní rú o. Ìyá wa tí wọ́n lọ náà, ìyá Aláwọ̀dé, Ọlọ́run dákun má jẹ́ fọ̀rọ̀ kẹ́ wọn, má jẹ́ fọ̀rọ̀ gẹ̀ wọn lọ́hùn. Wọ́n lábó tí kánà Muhammad ọlọ́ba akẹ́yàwó náà. Gbogbo àwọn ọmọ tí ìyá náà wá fi kalẹ̀ sáyé, ọlọ́mọ dà wọ́n láàmú, má dà wọ́n láàmú. Èyí tó ti lọ́nu wọn náà, ọlọ́ba àfọ̀rọ̀kọ́ wọn náà, ọlọ́ àjọ kan ṣù Ọlọ́run, ọlọ́ àánú Ọlọ́run. Gbogbo ọmọ ọmọ tí ìyá náà táwọn ọmọ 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 táwọn náà ti wá bí kalẹ̀, Ọlọ́run má jẹ́ kí nǹkan ṣe nìkọ̀ọ̀kan wọn, ọlọ́ àjọ kan ṣù Ọlọ́run. Gbogbo ẹni tó wá wá sí báyìí lè ní, Ọlọ́run o dákun má jẹ́ arógun ìbànújẹ́ o. Ẹni tẹ́ ẹ̀ dágbére fún pẹ́ ń bọ̀ láàyè ilé ní má jẹ́ ó mọ ibi tẹ́ ẹ lọ. Ọlọ́run àjọ kan ṣù Ọlọ́run, ọlọ́run àánú Ọlọ́run. Gbogbo apárápátá, àtẹni tó wá látẹ̀kọ́, àtẹni tó ń bẹ ní Abẹ́òkúta ń bẹ, tó ń bẹ ní Ifọ̀ ń bẹ, tí ń bẹ ní Ìtorí ń bẹ, Ọlọ́run dákun má dàbí ìṣòro ẹ̀ṣẹ́ ní kọ̀ọ̀kan wa padà sílé. Ọlọ́run àjọ kan ṣù Ọlọ́run, Ọlọ́run àánú Ọlọ́run. Allahumma rabbana taqabbal minna innaka anta sami'ud du'a. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Gbogbo olóríire nìkan tó wà nínú agbo yìí kó bá ń pàtẹ́wọ́ fún bàbá fún wípé wọ́n fún wa ní àdúrà.
Orúkọ tèmi ni Olú Olówó Gẹmọ Arejan, Mr Portable. Tó lónìí ni àwa bá sísítà wa Queen Àjọkẹ́, àwa bá wọn ṣe àṣekágbá òkú ìyá wọn, grandma wọn. Ìyẹn ló jẹ́ kí gbogbo wa péjọ síbí lónìí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan ni mo dẹ̀ jẹ́ MC tó wá ń kọ program yìí lónìí. Ìdí nìyẹn tí èmi fi wà ń bí, tí àwọn èrò tí wọ́n fi wà ń bí.
Chef Mrs. Ọmọbọ́láńlé Alákẹ́tù, aka Ọlọ́bẹ̀ of Dallas, Texas. Ọmọ ọmọ màmá tá à ń ṣòkò ẹ̀ lẹ́nu ni. I'm a grandchild. I feel so delighted. I feel so happy. I feel so joyful because this is a dream come true. We promised our grandma that we're going to give her a befitting burial. And I thank God that we are able to make it happen today. So I'm so happy. Ah, inú gbogbo wọn ló ń dùn o lórí gbogbo wa lọmọ Yẹlẹ́gbò. We all love her so much. She took very good care of us when we were little. So we all love her so much. So gbogbo wa pátápátá, all my siblings, all my cousins, every one of us. Inú wa ń dùn, àwọn kù mí, gbogbo wọn, we are all happy. Gbogbo àwọn tí mo pè tán jẹ́ mi pátápátá. Ẹ ṣé, mo dúpẹ́ o, mi ò ní jọra mi lójú o. I am so happy, I am so delighted pé they can all turn up for me today. Àti gbogbo àwọn táwọn àbúrò mi pè from US, from Abuja, from Ajah, from Lekki, all over the place. We are so happy. Ẹ ṣé, adúpẹ́. Gbogbo alámàgbẹ̀yìn arúgbó wa lágbára Ọlọ́run. Kílárígbọ́ TV, thank you so much. Thank you for turning up for us also. We are so grateful.
Báwo mi rò pé ṣe pọ̀ tó dàbí? Báwo mi rò pé jọba ní ìlọ́dọ̀? Gbogbo bá ní wọn lóde
Ara mi bólóde ò bá kú, ojú mi ò orí gbogbo. Àbí tó bá jẹ́ kíláàsì. Àwọn tó gbéra wọn lẹ́yìn máa lè lóde, àwa wà àwọn dà. Olúwa àti nínú mi, dákun wá bẹ̀rẹ̀ sí jẹ́ mi. Torí bí o sí ẹlẹ́yìn, láyé. Lálálàbárò, Olúwa lálábàárò mi. Lálálà tìlẹ́yìn Lálálàbárò mi ò tún Olúwa lálábàárò mi, lálábàárò mi.
Èmi ọmọ olókùú, ọmọ Àyìnkẹ́, ọmọ bẹ̀rẹ̀ ọlá Àyìnkẹ́. Mo dúpẹ́, mo gbẹ̀yìn arúgbó mi, kọ́mọ náà dẹ̀gbẹ̀yìn tèmi náà. Ẹ má gbẹ̀yìn, má gbẹ̀yìn. Mo ti sọ gbèsè o, gbèsè ní kú bàbá Mọ́rádéhùn. Mo ti sọ gbèsè ìyá mi, kọ́mọ gbẹ̀yìn èmi náà o, kọ́mọ gbẹ̀yìn mi o, kọ́mọ gbẹ̀yìn mi o. Èmi náà gbẹ̀yìn ìyá mi, kọ́mọ gbẹ̀yìn mi o.
Tí mo bá àwọn bàbá lọ́wọ́ sí i. Ẹni bá mi ní òwe tì ní máa lọ. Ọ̀rọ̀ kò ló méjì ò sí lọ́wọ́ mi èmi Trinity. Ẹni bá fẹ́ sí mi ojú wa á lọ. Àtàwọn ajá kùtùkùtù. Ẹ̀dá mi máa yẹ sọ̀rọ̀ sọ. Ẹni tó wà ìgbà yìí lòun ló máa ṣe tán. Òrìṣà bí ajé òsì. Oníkùnrin kan lọ, ọmọ bá
A rí i pé ojú pé ẹsẹ̀ pèlè. Àwọn èèyàn láti ìlú Èkó, láti Ìbàdàn, láti orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá, kódà tó fi dé òkè òkun làwọn èèyàn ti wá síbi àṣekágbá òkú màmá wa, Madam Mobẹ̀rẹ̀ọlá Àyìnkẹ́ Aláwọdé. Kọ́lọ́wọ́n ọba kójọ kó bá wa tẹ́ màmá sáfẹ́fẹ́ rí. Ah. Ọmọ olókùn la fẹ́ rí lákòókò yìí, àwọn dà?
Orúkọ mi ni Mrs. Sulaimon. Èmi ni first born, àkọ́bí òkú. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n wá. Lórúkọ Jésù, wọ́n débí pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Nígbà tí wọ́n bá máa padà lọ, wọ́n á délé wọn ní ayọ̀ àti àlàáfíà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Inú mi dùn gan wípé màmá yẹn kú, ó dẹ̀ dàgbà. Inú mi dùn pé àwa ọmọ ọmọ àtọjú ọmọ àtẹ̀yìn ọmọ ọmọ agbẹ̀yìn ẹ̀, àrí wàhálà, àrí dààmú. Ògo fọlọ́run lókè ọ̀run.
Sílẹ̀. Ṣé ní èrò ó ṣe mí ṣe o? Ọmọ rẹ̀ lù àjà bí èyí lè rí ọ̀yá. Àdìgẹ́dìdè ẹ̀yà àjò.
Ọlọ́lá ní kò lọ àyànfẹ́ o. Ẹ tọ́jú òyìnbó aláṣọ tí wọ́n bá bá. Òjò sí dẹ́dẹ́dẹ́dẹ́ dẹ́dẹ́ sí bí aró.
Ẹ jẹ́ ká ṣe báyìí torí pé àwòrán ọjọ́ ń so lókun. A máa bẹ̀rẹ̀ sí pé àwọn ọmọ òkú ní kọ̀ọ̀kan. Àtọmọ òkú, àtọmọ ọmọ òkú, ọmọ òkú ní gbogbo wọn. Ẹni tá a bá ti pè tí ò bá ti tètè dáhùn, a máa pẹ́ lòmíì nìyẹn o. Báyìí nísìnyí, ẹ jẹ́ ká pe màmá wa tí wọ́n jẹ́ àkọ́bí òkú, Mrs. Dairo, kí wọ́n máa bọ̀ lójú agbo láti wá jó.
Ó sanwó Alákẹ́tù, ó sanwó Alákẹ́tù. Pásítọ̀ Láyínká. Alákẹ́tù ló máa sọ pé nítorí pé. Alákẹ́tù ló ń sanwó ẹ̀ tímọ́tímọ́ Ọláyínká. Eré àpamọ́ nítorí pé Alákẹ́tù ìwọ ní ìdójútì. Area command assistant commissioner ACP mo tún ní nítorí pé Alákẹ́tù ọmọ Adéṣínà nítorí pé ìwọ ní ìdójútì. Alákẹ́tù tó ní wọ́n ṣe kó ti tán Ọláyínká ACP Ọláyínká ló ń sanwó ẹ̀ pásítọ̀ Ọláyínká wọ́n ṣe kó ti pa ọ̀nà tó ní wá bí ó ti jẹ́ ọ̀nà ACP ẹ̀wọ̀n.
Èmi ni Olúkúnlé Aláwòdé, ọmọ ìyá wa olóògbé Abigail Àyìnkẹ́ Mobẹ̀rẹ̀ọlá Aláwòdé. Inú mi dùn, ayọ̀ mi kún torí pé mo gbẹ̀yìn ìyá mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹbí, ará, ọ̀rẹ́ àtàwọn olùbáṣiṣẹ́pọ̀ mi fún ilé àtọ̀nà tí wọ́n fi sílẹ̀ àti ìnáwó nára wọn Mo dẹ̀ gbàdúrà wípé àwọn náà wọ́n á gbẹ̀yìn arúgbó wọn, ọmọ rere á wá gbẹ̀yìn àwa náà.
Orúkọ mi ni Dairo Jamiu, ọmọ ọmọ olóòkú. Ìyá ìyá mi jẹ́ èèyàn pàtàkì, òun ló máa ń pè ní ìyá elégbò, number one ìyá elégbò ní gbogbo torí. A máa ń wá, tá a bá wá sílé ọdún, a máa ṣeré, a máa lọ sí village wọn láfọwọ́wà Ẹlẹ́yẹlé, a máa ṣeré, a máa tún wá sí torí wọ́n máa ń ta ìgbóngbà yẹn. Ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n mọ̀ dáadáa nílùú.
Nígbà tí ọmọ wa kan wà bí tó máa fi oríkì àwọn màmá tó kú. Ṣùgbọ́n kó tó di ká lọ sí ìpele yẹn, ẹ jẹ́ tún kọ́kọ́ pé dádì wa Kúnlé Aláwọ̀dé àwọn èèyàn.
Ọba má jẹ́ ká rí ọ̀rọ̀ gidi, ẹ̀ṣà mi àdúrà. Ọ̀rọ̀ gidi, ẹ̀ṣà mi àdúrà. Wọ́n ní kó lọ ṣàmì lọ́jọ́ sí oṣù bá aláwọ̀ lé. Oṣù dúdú, oṣù wọ́pọ̀, oṣù dúdú, oṣù ṣòro ìṣòro. Ọmọ Monday wọ́n sọ fún ẹ. Èèyàn tó kù tí wọ́n bá lè lọ́lá mo bá rò. Àṣà mi àdúrà yóò. Sórí ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ bá mi gbé Jésù ga. Ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ bá mi gbé Jésù. Ijó rẹ̀ gbéga, ẹsẹ̀ rẹ̀ aláwọ̀dé yìí ọba ọ̀gá yé. Aláwọ̀dé ọlọ́run àgbáyé o. Ọlọ́run àgbáyé o. Ṣebí rẹ̀ ló wò ó. Ṣebí rẹ̀ ló wò ó. Ọlọ́run àgbáyé o. Olúwa ẹ̀yin la tóbi. Olúwa ẹ̀yin la tóbi jù. Aláwọ̀ àríwítí aláwọ̀ ẹ̀yin la tóbi jù. Àríwítí aláwọ̀ ẹ̀yin la tóbi jù. Olúwa, Olúwa ẹ̀yin náà ni. Ayáláwọlé. Olúwa ẹ̀yin la tóbi jù. Àríwítí aláwọ̀ ẹ̀yin la
Mú ohun gbogbo ó jẹ́ kó ṣeé ṣe. Ọlọ́run gba gbogbo ògo pátápátá. Ìnáwó tá a ṣe yìí, mo gbàdúrà fún gbogbo àwọn ìyá ọkọ mi, òkè òkè lọ́wọ́ wọn máa máa lọ, ọlá àwọn ò ní rélẹ̀. Àwọn tó wà lókè òkun, wọn á máa kéré òkò wálé, atẹ́gùn ọ̀hún kò ní gbòdì lára wọn. Àwọn tó wà ní Nàìjíríà yìí, àwọn náà wọn ò ní dídàkudà. Ọlọ́run á máa tọ́jú wọn, Ọlọ́run á máa dọ́mọ ẹnìkọ̀ọ̀kan sí, àtàwọn ọkọ wọn àtàwọn aya wọn, Ọlọ́run á máa tọ́jú wọn.
Báyìí, ẹ jẹ́ ká pè Mrs. Ọláyínká Sulaimon láàrin ìṣẹ́jú 5 ijó yẹn ní tiwọn.
Mrs. Ọláyínká Sulaimon.
Mrs. Ọláyínká Sulaimon ló máa bọ̀.
Alájà Ọ̀nàlápọ̀ Lábísí Mọ̀dínàt, ìyá ìyàwó, ìyá ìyá ìyàwó wọn ló kú tàwa ṣòkùn bílẹ̀ ni. Inú wa dùn o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹlẹ́yìn òṣìwájú oníwájú òde kẹ́yìn náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́lọ́run dá wa sí tààrọ́ ọjọ́ èní.
Alákẹ́tù Aláṣọlọ́bẹ̀ àtàwọn èèyàn wọn. Ẹ bá mi lé lóye wọn ni Mrs. Bọ́láńlé Alákẹ́tù, ijó yẹn ní ijó wọn.
My name is Alaketu. I'm the husband of second granddaughter of Oloku. I'm feeling cool. I'm feeling rocky. I'm so happy.
Ìka alákẹ́tù, ẹ bá fún mi lówó tèmi náà, kí ló wà pé mi lówó.
Orúkọ mi ni Adékẹ́mi Adéníkẹ́. A wá fún burial grandma wa, which is very nice. We are just happy to be here and we are having fun.
Àyìnká mọ̀ ní bẹ́tẹ̀ bá jẹ́ ọmọ bínú. Ọmọ Bọ́lá ló ní mo bá òun kìyà òun bí ológun ẹ̀rú. Ó ní kìyà òun bí oníwọ̀ gbọ̀ngàn, ó ní abirú rẹ̀ sọ̀wọ́n nílé ayé. Ikú ló pin ẹ̀dá. Ìbáṣẹ́ pẹ́kú fẹ́ gbowó bá mú lówó bá pẹ́ pẹ́kú fẹ́ pàṣọ àbárà sọ́yọ́. Ìbáṣẹ́ pẹ́kú fẹ́ àgbo àbárà àgbò fún. Àmọ́ òkúdọ̀rọ̀ ikú tí mú yà kan ṣoṣo lọ. Àwẹ̀ o, Àyìnkẹ́ o, Àṣàkẹ́ o, ẹ̀bùn Olúwa máa darí o. Mo ní ọmọ gbọ́hùn ẹnu mi ọmọ ní pẹ̀rí yẹyẹ. Máa pẹ́ wọ́n tún lọ́mọ ọlọ́kọ̀ tó ní iṣẹ́ rí. Iṣẹ́ rí ọmọ ọlọ́jà kẹsàn-án. Ọmọ káfọ́ kọ́ wà káfà àjìwà. Káfẹ́gẹ́dẹ́ gẹ́gẹ́ ọwọ́. Káfí wakọ̀ délé iṣẹ́ rí. Ọmọ wájú ọlọ́kọ̀ tí sọ wọ àkọ̀yìn sí ọlọ́kọ̀ wọn ṣe èjìgbàlẹ̀kẹ̀. Agbede méjì ọlọ́kọ̀ wà tán yẹ́bẹ́ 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 lójú omi ni. Àwọn ọmọ ọlọ́kọ̀ tó ní iṣẹ́ rí o. Ẹ̀mọ́ gbọ́rí kílẹ̀ àwọn bàbá tó bí lọ́mọ gọ̀gọ̀ Adésọlá Àṣàkẹ́ ló kọ́ tèmi jẹ́. Àbúrẹ́ ni mi ọmọ àdáde o, ẹ̀wọ̀n ìbọn ní ẹ̀rù jẹjẹ. Àìdúró ká kí wọ́n ní ìfẹ́ òní bẹ́ẹ̀ lábẹ́rẹ́ ká kí wọ́n ní ìfẹ́ ògbólú. Kò kẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ là kí wọ́n nífẹ̀ẹ́ òye làgbò. Báyìí sí o, gbogbo mẹ́gbẹ́ o. Báyìí sí o, báwa o. Ẹ̀gbọ́n alákẹ́ ọmọ ní ìsàbí àgbòǹgbàkà làwọn ọmọ eréjogún ọlọ́run àjànàwó kọ́ òun èsìsì. Ọmọ ará akẹ́mọ̀jọ́ ọmọ àjọgbẹ́ òun àjọgbẹ́ ẹ̀kọ́ mẹ́hún ní sí ní ẹ̀kọ́ kì í sí ènìyàn. Ọmọ bọ́rọ̀ mi ò pa kí bọ́rọ̀ mi ò pọ̀pẹ̀. Ìbáṣe gbígbá òǹkúra lọ́rọ̀ mi lè pa. Ẹjọ́ mọ̀ pa lọ, mo bá lágbára nílẹ̀ kò ní ilé.
Alákẹ́jẹ́ bí o. Mo pẹ́ mẹ́sẹ̀sẹ̀ ní bàtà lọ́sẹ̀ lóde ẹ̀ka aláké. Wọ́n kọ́ rárá fámẹ́kẹ́ ńgolúmọ̀lẹ́ àwọn bàbá tó gbé bí yín lọ́mọ. Mọ́mọ́ mi sábẹ́sàbí mẹ́ka mú mi òkú lé àwọn bàbá tó gbé bí yín lọ́mọ. Alákẹ́jọ́ bí o. Ọmọ yẹ́múyẹ́mú lọ́rọ̀ òkè o. Yẹ́múyẹ́mú, yẹ́múyẹ́mú, yẹ́múyẹ́mú náà lọ́rọ̀ fún àwọn ilé àwọn bàbá tó gbé bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ wọ́múwọ́mú wọ́múwọ́mú lọ́rọ̀ òkè o. Alákẹ́jẹ́ bí o. Wọ́múwọ́mú, wọ́múwọ́mú náà lọ́rọ̀ fún àwọn ilé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Ọba
Àrìnàkò aláìkẹ́ tí lọ, ó ní gbére o, gbére o, àrìnàkò aláìkẹ́ tí lọ, ó ní gbére o, gbére o, àrìnàkò aláìkẹ́ tí lọ, ó ní gbére o. Wọ́n máa ṣe yá lómi lókun o, màá kẹ́ yẹ́ yẹ́ máa dákẹ́. Àyìnkẹ́ o. Bọ́lá mo ní ọmọ bọ̀ ní gbàgede. Ìyá mi Bọ́lá wo mọ̀ kí ọ bí ológun ẹrú wọ́n mọ̀ kí ọ bí oníwọ̀ gbọ́dọ̀. Ògbó ẹ̀rọ abẹ́rẹ́ àkùyà rẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tó dòdò pé lọ́jọ́ ọjọ́ sí. Kálọ̀wọ́dé ẹlẹ́fẹ̀ ní ire. Adésọlá Àṣàkẹ́ mo kẹ́dùn ìyá kọ́ sọ́sọ́ bí ẹ̀gbàgbé ìjọ olórí ire abiyamọ. Ìjọ kí ìjọ kẹrẹ, ọjọ́ kẹrẹ.
Linda Hakim. She's my best friend. We met back in the United States of America, and I'm here to support her with this occasion. With what I've been seeing, I will give her, I think I will give the whole family, but especially her, all the kudos. She's really, really done extremely well, unimaginable, unexpectable. And I really appreciate God Almighty for giving her the strength. And I will say a job well done. It's not easy to celebrate a grandmother, but she has indeed honored that woman. And wherever she is, I believe that she is happy and she's giving her blessing back in return to her.
Orúkọ tèmi ni Fẹ́mi Trinity. Èmi ni olórin fún party tá à ń ṣe lénìí. Àdúrà mi fún gbogbo àwọn ọmọ olókùn ni pé ọmọ àgbẹ̀yìn àwọn náà lágbára Ọlọ́run. Ẹ ṣe púpọ̀. Ẹ lè pè mí lórí aago 08100714175, 08100714175. Ẹ ṣe.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.